Ṣe rí a ti ń pọ̀rọ̀ yìí lówó, ó ti ná ronú, because mo kàn ń ro oríṣiríṣi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ MS Baba. Nǹkan tó tún wá ṣe mí kàyéfì ni pé lórí ọ̀rọ̀ MS Baba ni wípé nígbà tí mo kéré dìsíyìn gan, wọ́n ní téèyàn bá ṣe nǹkan tí ò dáa, wọ́n máa ka tàbátì àdá fún ẹ mọ̀. Nígbà míì tó bá náà fábọ́ pa máa ka tàbátì àdá fún ẹ, báyìí kíní kan ayé ni wọ́n máa já. MS Baba tún wá túmọ̀ tàbátì àdá, but me you understand, ṣé tàbátì àdá tẹ́mẹ̀sì túmọ̀ yẹn? Ẹ jọ̀ọ́, ní comment section, ẹ bá mi, ṣóòótọ́ ni àbí rọ́? Because kíní tí ó ti mi ì tiẹ̀ mọ nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ gan, ó ti ń rú mi lójú. Ṣé tàbátì àdá yẹn tẹ́mẹ̀ MS Baba tó túmọ̀ yẹn, ṣóòótọ́ ni àbí rọ́? Ṣé nǹkan tó wà ní tàbátì àdá wọn tún túmọ̀ yẹn? Because wọ́n ti máa ń túmọ̀ Quran, wọ́n ti ń tú Quran, tú Quran, tú Quran. Mi ò bọ́mọ̀ ọlọ́run ẹnìkan jọ́kadà gbé, wọ́n ní kó ka tàbátì àdá fún. Àwọn èèyàn pọ̀ nínú wáàsí yẹn tó bẹ̀ sí ka tàbátì àdá kìíní kan bá kàwó kan. Ṣóòótọ́ ni? Ṣé nǹkan tẹ́mẹ̀sì bàbá tú yẹn ṣóòótọ́ ni? Ẹ gbọ́ fídíò yẹn.
Ẹni tó gbé máa sí ìjẹ́ nìyí ò gbé máa sí ìkànnì o. Ẹ dákun, bá ti pọ̀ tó bàbá tí àdábà kan fọ́tọ̀ òun.
Mo sọ ní àná wípé ẹ̀sìn Islam, àwọn tí ọpọlọ wọn ò pé, àwọn tí ọpọlọ wọn kúrú, àwọn ni wọ́n máa ń ṣe ẹ̀sìn yìí, torí pé inbreeding ó máa ń jẹ́ kí ọpọlọ kó kúrú. Tẹ́ bá dẹ̀ wo ẹ̀sìn Islam, ó fààyè gba inbreeding, ó fààyè gba kí ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò kan máa fẹ́ra wọn. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a wò yìí? Lailatul Qadri ni wọ́n wà, wọ́n wá jí ọ̀kadà èèyàn kan, wọ́n wá fẹ́ ṣépè fún ẹni tó jí ọ̀kadà, wọ́n wá ń ka tàbátì àdá àbí làábì. Kí ni ìtumọ̀ tàbátì àdá àbí làábì? Ọwọ́ àbí làábì méjèèjì ti ṣòfò, òun náà dẹ̀ ṣòfò, àtìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àtàwọn nǹkan tó ṣe níṣẹ́ kò ní rọ̀ lọ́rọ̀ níbi ìyà. Ó máa wọ inú iná eléjòfòfò, àtìyàwó ẹ̀ aláàárù igi ìṣẹ́pẹ́ ẹlẹ́gùn, ó máa wọná igba ọ̀pẹ pọ̀pọ̀rán máa wà ní ọrùn rẹ̀. Ẹ jọ, ṣé àbí làábì ló jí ọ̀kadà ni? Ẹ rí i pé ọpọlọ àwọn tó wà ń bẹ̀ yẹn bó ṣe pọ̀ tó yẹn, kó dẹ̀ má séèyàn kan tí ọpọlọ ẹ̀ pé ẹ wà. Àbí làábì là ń ṣépè fún, ẹni tó jí ọ̀kadà la fẹ́ ṣépè fún. Tó yẹ kẹ́ ẹ sọ pé tàbátì àdá ẹni tó jí ọ̀kadà wà tábà. Ẹ̀yin ibú yẹn máa lò láká. Ẹ̀sìn yìí ó wà fún àwọn tí ọpọlọ wọn kúrú. Ẹ̀sìn Fúlàní ni ẹ̀sìn ìwọ ọmọ Oòduà.
Tó bá jẹ́ òótọ́ ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section, ṣó òótọ́ ni? Because MS Baba, ọ̀rọ̀ MS Baba dàbí pé ifá ti ń gbayé lọ o. Ah, àwọn èèyàn ti sọ MS Baba dàná bí o, mi ní parọ́ o, MS Baba ti dàná bí o. Ẹ gbọ́ fídíò yẹn kẹ́ ẹ fún mi ní bóyá òótọ́ ni, bóyá irọ́ ni.